Òun ni láti kíyèsára.
Lest we fall into sin and temptation.
Kí a má bàa bọ́ sínú ẹ̀ṣẹ̀ àti àdánwò.
Okay, in 1 Corinthians chapter 10
Nínú ìwé Kọ́ríńtì kínní orí 10
and verse 11.
ẹsẹ̀ 11.
Verse 11 and 12.
Ẹsẹ̀ 11 àti 12.
11 says, "These things happen to them as examples."
Ẹsẹ̀ 11, ó ní nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ sí wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
And is written to us as warnings.
A sì kọ ọ́ sílẹ̀ fún ìkìlọ̀ wa.
For us who the end of the age has come.
Àwa tí ìgbẹ̀yìn ayé tí ó dé bá.
So that any man who is standing,
Kí ẹnikẹ́ni tó bá dúró,
he should take heed lest he fall.
kí ó lè kíyèsára kó má bàa ṣubú.
The problem is not that you are standing. I know you are standing.
Kò sí wàhálà nínú pé o dúró, mo mọ̀ pé o dúró.
But the problem is that there is possibility of falling.
Ibi tí wàhálà wà ní pé ó ṣeé ṣe láti ṣubú.
How many people agree with that?
Àwọn mélòó la gbàgbọ́ bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe láti ṣubú?
Oh, there's possibility of falling.
Ó ṣeé ṣe láti ṣubú.
So men who say that once you become a Christian, whatever you do no longer matters. You cannot fall. They have already deceived you.
Àwọn ẹni tí wọ́n sọ pé nígbàkigbà tó bá ti di onígbàgbọ́, ohunkóhun tó wù kó dẹ̀ lè ṣe, o lè ṣubú, wọ́n ń tàn ọ́ jẹ ni.
You know that that is the popular doctrine on the streets today, in churches today.
Ó mọ̀ pé eléyìí jẹ́ ẹ̀kọ́ òdì tó wọ́pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí.
Once a man is saved, he's saved forever.
Nígbà tá a bá ti gba ènìyàn láti gbà á là láéláé.
I like to say this to you
Mo fẹ́ sọ eléyìí fún ọ
that God has no permanent seat
pé Ọlọ́run kò ní ìjókòó kan pàtàkì
for anybody who ignore his heritage in Christ. God has no permanent for that person.
Ẹnikẹ́ni.